Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you so much, guys, for joining me once again. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you. Honestly, I really appreciate every single one of you, and I'm totally, totally indebted to you all. Thank you so much for joining me once again. For any of your advert support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you so much, guys, for joining me. Thank you for your love. Let's get on to it. On today's episode of SMC with Arewa, it's going to be a very hey, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní Junior. Before I get into the main issue, don't forget Agbo Ibile Solutions, all your herbal remedies for infections and diseases, for gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, noisy stomach, STD, yeast infection, fertility treatment, blocked fallopian tube, fibroid, ovarian cross cancer, arthritis in low sperm count, ọfà, tó máa sọ ẹ́ lọ́fà, moving pile in your body, hemorrhage, or yọ̀díyọ̀dí ló ń ṣe é dẹ̀kẹ̀rẹ̀, agbójẹ̀dí, tó ń yọrantí tó máa gbé gbogbo bàǹtẹ́ ẹpọ̀n yín sókè tí vein máa wà lórí bàǹtẹ́ ẹpọ̀n yín, àwọn àgbo jẹ̀dí tó ṣe kíni tó ní warranty, or you have high blood pressure and stuff like that. Agbo Ibile Solutions is your remedy, especially to the women for the fertility issue, having problem with fertilities. You might be taking a lot of drugs, you've gone to the medical aspect, or you've met some agbo people and then you are not seeing any result. Before you lose hope completely, just try just this one alone. Just try Agbo Ibile Solutions, because when it comes to getting pregnant, these people are number one. Honestly, even me, they shock me. They shock me, honestly. Since I've been advertising for Agbo Ibile Solutions, àwọn èèyàn tó ti pè mí pé ah, àwọn máa lóyún, àtẹ̀yìn tó ní ìdí àtẹ̀yìn tí ò ní ìdí ẹ̀ gangan tó bá ra cleanser yẹn, wàhálà wọ́n ti lé ní 8 tó ti pè mí. Mi ò ṣeré, mo serious ni o. +2347063559591, or call me. I'm going to connect you to them. Call them. They deliver worldwide. They deliver worldwide. Call them, tell them what's going on with you. Jẹ́ kí wọ́n wọnú oko kan já ewé àti egbò fún ẹ. Confam ní apá àti oṣù. Ẹ jẹ́ ká wọnú ètò lénìí. Let's get into it. I'm sure we all remember the issue of Baba Ijesha and also about the Bante Ekpon of Pastor Sulaiman and his Stephen Otobo that's going on. But and of course about Mercy, the wife of Mr. Adeka came out to spill some beans for us. Apart from the one that she wrote yesterday, there's another upcoming update on that one. If I cannot get into all today, maybe it's going to be tomorrow. But let's talk about Baba Ijesha. We all remember the scandal of Baba Ijesha and Princess. The case has been in court for some months now. Now, finally, Baba Ijesha has been asked to say his own side of the story. Let's read what he said. Baba Ijesha, we were acting movie scripts. On April 19, Baba Ijesha told the court that the foster mother of the minor Princess had called and requested him to be part of a movie production. On April 9, 2021, Princess sent me a message that she wanted to start a production and she would like me to play the role of a lover boy, which I replied, okay. She said the story is about rape and she wanted to tell the story in another dimension. The defense counsel tendered before the court a printout of the WhatsApp message between Princess and the defendant, which was admitted into evidence by Justice Oluwatoyin Taiwo. I asked for the movie location, but she told me to come over to her house. Before I entered, Princess met me at the balcony that the movie production was a Lagos State project, adding that the state wanted her to be the face of anti-child molestation. She told me to improvise and create a story by myself. I told her the house was dark when I entered. She said we should rehearse, that she will use her phone. Princess told me to kiss and suck the omu of the child, adding that the dress the girl was wearing was purposely for the role the girl wanted to play. She would leave the room so that the child would not be shy to play out the role. All those things we were seeing in that video, I'm sure you all remember that video, is just acting. My Lord, check my record when it comes to acting. I can kill myself and die for acting. She was the one directing and filming my angles, he said. Baba Ijesha told the court that himself and Princess were directors of the movie, adding that she told him he could act out the scene in the kitchen as well. She told me I could go into the kitchen as well. She told the girl in question, "You remember what I told you? When I leave the room now, act out your role perfectly." She said that to the child. The girl removed my shoe and I started acting out my role. I romanced her based on the movie role Princess gave me. As I was acting with the girl, kissing, licking her fingers, I was also whispering to the girl, in quotation, "Hey, do not look at the camera." Suddenly, I saw like 8 people, including Princess, entered the room and started beating him. But they wrote her. When they asked Baba Ijesha, how did he know Princess? This is what he said. Baba Ijesha claimed that Princess was his lover and is after him because he ended the relationship with her. We were dating, my lord. She always slept in my room. We slept together. I touched her. She touched me. I kissed. She kissed her. Recounting on how he met Princess, the defendant claimed that he received a phone call from the comedian while he was on air personality on Radio Lagos and LTV8. He added, she said she was my #1 fan and she asked me to promote her on my program. That is how we started. She told me she wanted to join the movie, the Yoruba sector, because the English sector is bad. She also asked me to introduce her to my producer. Baba Ijesha, the defendant, said in the course of the relationship, he met Princess' mother, and apart from giving him a nickname, she also advised him to take care of her daughter despite her stubbornness. He said, I promised to promote her. I cannot allow anything to affect her career. I cannot hurt a woman. I have never done it in my life. Narrating on what transpired in 2014, the day he allegedly sexually molested Princess' foster daughter with a car key. He said that in October 2014, a day after he returned from visiting his wife in the United Kingdom, he received a call from Princess. He said the comedian informed him that she was battling ill health and needed some fruits. According to him, he brought some fruits and took them to her house. Ijesha said, immediately I opened the door to her house, I saw her half naked and I told her that I was outside. Your fruit is inside the car. A few minutes after, the young girl, in bracket Princess foster daughter, came to pick the fruit from the car. She even met some area boys asking me for money. I gave her the fruit and she left. While answering the question from the Lagos State Director of Public Prosecution, DPP, Dr. Jide Martins, the defendant denied defiling the minor with the car key during the visit. He, however, admitted that he had known the child since she was 7 years old and also visited Princess at home 7 years ago. Ijesha said, "Princess is not my benefactor. She is the one who benefited from me." The actor broke down in tears at some point during the cross-examination, claiming that the evidence he gave in court in his defense was not afterthought. He described Princess as a jilted lover, insisting that much evidence existed to show that he and Princess were in a relationship, though some evidence was not tendered in court. The case was adjourned till March 11 for the continuation. Gbogbo wa la ti gbọ́ ìyẹn báyẹn. Now, let's now go back to àwọn point kan tèmi fẹ́ mú jáde o gẹ́gẹ́ bí nǹkan tí mo kà yìí. I'm sorry, I'm going to speak in Yoruba because this thing is going to be sweet in Yoruba. Ẹ má bínú sí mi. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀. Tá bá ní ká fi làákàyè gbé ọ̀rọ̀ yìí tá a ṣe rí i. Hey! To me o, Baba Ijesha said Princess message him. There's a message WhatsApp that confirms that. Wípé I want to, Baba Ijesha said all those things we saw in the movie, in the clip, was acting, that they were acting. He said Princess messaged him that, oh, she wants to start a film production, pé ah, Ìjẹ̀ṣà o, ah, mo fẹ́ ṣe fíìmù kékeré kan o, ah, ipe mo dẹ̀ fẹ́ kó play role lover boy nínú fíìmù náà. Ìjẹ̀ṣà dẹ̀ ní ok, kò sí wàhálà. Ó tún wá sọ pé ah, sórí fíìmù tí mo fẹ́ ṣe yìí o, nípa ìbánifipálòpọ̀ ní o, rape ní o, ipe mo dẹ̀ fẹ́ ṣe kí ni, mo fẹ́ ṣe story yìí in another dimension tó ti yàtọ̀ sí èyí tá a máa ń rí tẹ́lẹ̀. Ìjẹ̀ṣà bá ní ok, kò sí wàhálà. Ó dẹ̀ tún ní ìgbà tí òun débẹ̀, òun béèrè nínú message yẹn náà o wípé ibo ni location fíìmù yìí. Ó ní Princess ní máa bọ̀ nílé mi, má worry. Ó dẹ̀ nígbà tóun máa dé, kóun tó wọnú ilé, Princess pàdé òun ní Bankole. Ó wá sọ fóun wípé sórí fíìmù yìí o, project kan tí mo gbà lọ́wọ́ àwọn Lagos State kìíní ni o, wípé wọ́n fẹ́ fi mí jẹ bíi ambassador àwọn anti-child molestation. Ó wá sọ pé, ó wá ní she told me, ìyẹn Princess sọ fún Bàbá Ìjẹ̀ṣà pé ìwọ Bàbá Ìjẹ̀ṣà o, kó improvise, o lè bá mi create story fún, I mean, fún ara ẹ, create a story by yourself. Ó wá ní ìgbà tóun wọlé pé inú ilé yìí bíbá yóò dark bákan náà. Ó wá sọ fóun wípé kóun má worry, pé ṣèbí a kàn fẹ́ rehearse ni, fóònù mi náà mo kó máa fi ṣe fídíò ẹni, mo kàn fẹ́ rehearse ni, kò ń ṣe pé main main film, rehearsing. Normally, tó bá fẹ́ act, you will rehearse before the main script. And then tá bá béèrè pé why do you not have a script, tó bá ní ó fẹ́ ṣe fíìmù ni, Ìjẹ̀ṣà ti sọ̀rọ̀ sẹ́yìn. Ẹ má gbàgbé wípé ó ti sọ síwájú wípé comedian, Princess is a comedian, Ìjẹ̀ṣà is an actor. Princess ò ṣe eré. Reason tó ṣe sọ fún Bàbá Ìjẹ̀ṣà wípé ìyẹn, according to what Bàbá Ìjẹ̀ṣà saying ni o, pé ṣé o mọ̀ pé èmi improvise, tó má béèrè pé script dà, ah, bá mi create story lórí ẹ̀, jọ̀ọ́ bá mi improvise, mo la mo understand. Ìyẹn tá bá béèrè, tí court bá béèrè pé script dà, tó bá ní ó ní kó wá ṣe fíìmù ni, ah, ó ti sọ síwájú pé ó ní kí n improvise, kí n create story during that rehearsal. Fẹ̀kàntẹ́lẹ̀, Bàbá Ìjẹ̀ṣà is an actor, comedian ni ìyẹn Princess. Ó sọ ní sọ pé Princess gba project, kò dẹ̀ sí ní ìlànà ẹ̀. Ṣe mọ̀ pé Princess ṣẹ̀ṣẹ̀ fẹ́ join ní Àwọn Yorùbá movie sector ni, comedian lòun ń ṣe, Ìjẹ̀ṣà actor lòun. So ìwọ tó jẹ́ actor yìí, Ìjẹ̀ṣà, jọ̀ọ́ bá mi create storyline, kó kọ̀ bá mi go along with the rehearsal. The main focus of eré tí mo fẹ́ ṣe is nípa ìfipábánilòpọ̀ ọmọdé. So jọ, so bá mi improvise, ṣáà bá mi create nǹkan kan to go along with the main point of the movie I want to make. Ṣé n get ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ yẹn o? Torí bí mo yẹ ká kínní, mò ń rò lọ́kàn mi pé, ah, tí Princess tí ò bá múra, Bàbá Ìjẹ̀ṣà will go scot free, pẹ̀lú bí Bàbá Ìjẹ̀ṣà ṣe la ìlànà yìí kalẹ̀, pẹ̀lú bó ṣe la ìlànà yìí kalẹ̀. Ó wá ní pé gbogbo nǹkan tóun ṣe yẹn, òun act ni. Princess dẹ̀ ló ní pé kóun ṣe bẹ́ẹ̀. Ó ní òun àti Princess làwọn jọ ń direct fíìmù náà. Ó nígbà tí Princess fẹ́ kúrò nínú ilé, ó ní aṣọ tí ọmọ yẹn, ó ní Princess sọ fóun pé kóun kiss lédè ọmọ náà, kóun fọwọ́ gbọ́yàn ẹ̀jọ́, kóun ṣe gbogbo ẹ̀ o. Ó ní nǹkan tó sọ fóun nìyẹn. Ṣe mọ̀ pé role lover boy tó fẹ́ play, ó ṣe kí ni, ó go along nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà sọ pé Princess sọ pé kóun ṣe. Ó wá ní gbogbo nǹkan tá à ń rí inú fídíò yẹn pé acting lásán ni o. Ó nígbà tí Princess fẹ́ jáde, ó ní Princess pé aṣọ tọmọ yẹn wọ̀, wípé Princess ní pé torí role tọmọ yẹn fẹ́ play ló ṣe múra bíi sexy bẹ́ẹ̀ yẹn. Ó wá ní wípé ó sọ fún ọmọ ìgbà tó fẹ́ bọ́ta pé, "Ah, ìwọ ọmọ o, má jẹ́ kójú tí ẹ jù o, kó act role ẹ o." Ó sọ fún ọmọ náà. Tá bá wo fídíò tá a rí yẹn, ṣe mọ̀ pé Princess ń sàn kankan àkọ́gbọ́, torí kò sí audio nínú fídíò tá a rí yẹn. Ó ní nǹkan tó sọ fún ọmọ yìí nìyẹn. Ó wá ní wípé o, Princess àti òun làwọn jọ ń direct ẹ̀. Ó ní Princess ló ń direct angle tóun, ìyẹn part tóun ń play. Ó ní sọ fún òun pé òun tún lè lọ́nu kitchen náà, to make the short movie long small for if it is a real movie, for all of us that's gonna watch the movie to get the point. So not sitting room nìkan lẹ ti máa ṣe, o tún lè rọnu kitchen, o tún lè wọnú kitchen náà. So you understand that level? Hey, ipe òun tún lè rọnu kitchen náà, kóun tún, you know, kóun ṣá create something to go along with the line of the movie gangan, with the topic of the movie or with the title of the movie. Being an actor, bá mi create, bá mi improvise. Comedy, mo pé comedian lèmi, mo ṣe fẹ́ join ni, but title nǹkan tí mo fẹ́ kí eré yẹn kó dá lé lórí, bá mi improve, bá mi create nǹkan kan. Ó sọ pé òun wọnú kitchen náà. Ó ní wá sọ fún ọmọ yẹn wípé, "You remember what I told you? When I leave the room now, act your role perfectly." Ó ní sọ fún ọmọ náà bẹ́ẹ̀. Ó ní ọmọ yẹn ń bọ́ bàtà òun, tó ń ṣe gbogbo ẹ̀, òun act role tòun. Òun dẹ̀ ṣe kí ni, òun gbé gbogbo ẹ̀ jò gẹ́gẹ́ bí role tí Princess ní kóun ṣe as a lover boy. Ó nígbà tóun act pẹ̀lú ọmọ yẹn, tóun lá ọwọ́ ẹ̀, tóun kẹnu sí lẹ́nu, ó náà wá ń whisper kankan sí pé, "Hey, do not look at the camera," pé, ah, má wò òkè, má wò bí tí camera wà, kó má balẹ̀ kójú má balẹ̀ tiẹ̀. Ṣe mọ̀ pé Bàbá Ìjẹ̀ṣà ní actor, ọmọ yẹn náà novice ni, gẹ́gẹ́ bí comedian náà ṣe jẹ́ novice. Ojú wọn máa ti ọmọ yẹn. Òun á encourage ọmọ yẹn pé má wò òkè, má wo camera, act along. Ó lóun sọ bẹ́ẹ̀ fọmọ yẹn. Ṣe mọ̀ pé nínú fíìmù tá a rí yẹn, we hear that Baba Ijesha was saying something to the child, but there was no audio for us to hear what he said. But this is what he said. He said, now, if Princess is not taken, if this is what happened for real yo, Baba Ijesha ti jẹ lọ. But if Baba Ijesha is lying with the way he just said it now, and then for those people that will now say, shebi some people, when they enter, you were begging, you were begging, you were admitting you were begging. So what were you begging for if you say it's just acting? Ah, please, did you forget what he said? He said he was acting. So the role is about molesting a child. He was caught doing it. Then they will beat him up. It's going along with the storyline of the title of the main movie. Nínú movie yẹn, ó play lover boy, ó molest ọmọ, wọ́n wọlé, wọ́n ka mọ́, ó bẹ̀bẹ̀, ó improvise. Gbogbo begging yẹn, he was improvising because he was thinking it was the same movie that they were doing. He was improvising, he was acting. Ah, ẹ jọ̀ọ́, I'm sorry, I will not do it again. It is acting. It goes along with the title of the movie, in which he said, Princess said they want to act. That is what he will say.
Or he will say it was under duress. But if I were his lawyer, I will not say it is under duress. I will say it is the movie. He was playing a lover boy. He was caught doing something that it is going at the title of the movie. Go, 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 go. He was caught. They were beating him up. He was pleading. It is still going along with the title, with the concept of the movie. Tí n bá jẹ́ lọ́ọ̀yà Bàbá Ìjẹ̀ṣà, wàhálà, Bàbá Ìjẹ̀ṣà máa win case tó bá jẹ́ pé irọ́ ló ti ń pa. Because the way tó ṣe sọ, unless tí Princess bá ní evidence èmi. Ṣùgbọ́n bí Bàbá Ìjẹ̀ṣà ṣe sọ yìí, honestly, ó go along and he has a WhatsApp message to back it up. Imagine, Baba Ijesha has a WhatsApp message to back it up. The area he said he met her at the bank calling, unless Princess have a video of that. Bàbá Ìjẹ̀ṣà máa jẹ lọ tó bá ti jẹ́ pé bóyá irọ́ ló ń pa, ó máa jẹ lọ pẹ̀lú bó ṣe sọ̀rọ̀ kalẹ̀. Tó bá jẹ́ pé mi ní lọ́ọ̀yà ẹ̀, wàláhì, ó máa jẹ lọ. Unless Princess tó bá ní another evidence, unless bí fídíò tàrí yẹn, unless audio ẹ̀ tó bá ní audio ká gbọ́ nǹkan tó ń sọ, òun ló lè fi ṣe kíni, ló lè ti fi yí ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n bí Bàbá Ìjẹ̀ṣà ṣe sọ kalẹ̀, gbogbo nínà tó ń nà yẹn, ó act ni movie náà. Nǹkan tó sọ pé ó máa ṣẹlẹ̀ nínú movie lélẹ́yìí, ó improvise gẹ́gẹ́ bí actor. Ó ń give story yẹn ní storyline torí òun ni actor. Comedian ni Princess. Princess ó ṣe bẹ́ẹ̀ ni pé Princess gba contract lọ́wọ́ Lagos State, wọ́n fẹ́ fi jẹ́ ambassador iṣẹ́ kan. Ó wá pè wọ́n pa ṣọmọ pọ́ rẹ̀ mi ni ẹ́, actor ni ẹ́, jọ̀ọ́ bá mi create scene, bá mi create storyline. Tó máa bẹ̀rẹ̀ pé, "Where is the script?" She asked me to improvise, to create a storyline as an actor. She collected the contract. It's her job, but she's using me as a key role, as a star player in the movie, as a star actor in the movie. And she asked me to improvise, to create, to go along with the title concept of the movie. Ṣọ́rọ̀ mi yẹ yín bẹ́ẹ̀ yẹn, kẹ́ máa wo o. But if Baba Ijesha is not is lying, ah, èmi ò mọ bọ́n ṣe fẹ́ judge ẹjọ́ eléyìí o. Mi ò mọ. Ó kọ́ yẹ pé Baba Ìjẹ̀ṣà ti lọ ronú. Tó bá yẹ pé irọ́ ló ń pa o, ọlọ́ọ̀ òun àtàwọn tó ń jọ ronú ìwọ̀n, in fact, ó yẹ kán gba award. Honestly, wọ́n pass. Tó bá jẹ́ pé irọ́ ni o, wọ́n pass. It's a good storyline that goes along with everything Princess has been saying. Princess sọ pé òun lòun pè é, pé òun fẹ́ act, pé kó wá. Bàbá Ìjẹ̀ṣà ní WhatsApp messages láti correspond pẹ̀lú yẹn as an evidence. The movie is about so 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 so. Baba Ijesha has something that corresponds with, it's like an element to it, I mean evidence to it. Fídíò tá a wò, kò sí audio, àgbọ̀n kan tó ń sọ ń bẹ̀. Gbogbo nǹkan tá à ń wò yẹn, ó ní acting ni. Ó ti sọ fóun, ó ní aṣọ tó wọ̀ nítorí role tó fẹ́ play ni. Princess náà dẹ̀ sọ fún wa wípé òun fi ọmọ yẹn, òun fi set ẹ̀ up láti fi ká a mú. Ó dẹ̀ sọ Bàbá Ìjẹ̀ṣà pé kó wá act fíìmù tẹ́lẹ̀. Bàbá Ìjẹ̀ṣà máa rò pé fíìmù ló act. Meanwhile, ìwọ ń try, wọ Princess ń try láti paint picture fún wa wípé ó kàn lu ọmọ yẹn láti fi mú red handed ni. In fact, tí Princess ò bá ṣọ́ra, Princess gan ló máa ṣẹ̀wọ̀n, torí ó claim pé ó ti ṣe kínní ìfọmọ yẹn rí 7 years ago, tí ọmọ yẹn tí ò get her, she was the trauma, emotionally. O tún wá lo the same ọmọ yẹn láti fi set her up again without knowing what psychologically what it will do to that child. You on purpose open that child down to get molested on purpose because you want to catch him red-handed. You understand? Tí kò tí ẹ, if care is not taken ní o. But tó bá jẹ́ pé irọ́ bí Bàbá Ìjẹ̀ṣà ṣe gbé ọ̀rọ̀ yìí kalẹ̀, ó máa jẹ́ lọ o. But tó bá jẹ́ pé tòótọ́ ni bó ṣe ṣẹlẹ̀ ni Bàbá Ìjẹ̀ṣà ṣe sọ yìí, èmi wàá mọ̀ yẹn. But gbogbo ẹ̀, wọ́n ní ó act ni. Nínà tó ń nà ó ń improvise, ó ń create storyline ni. Storyline ni wípé kọ́mọ máa bá ọmọ ní àjọṣepọ̀. So ó wà ní ilé, ó ń tẹ ọmọ lọ́yàn, ọmọ kékeré, ó ń ṣe gbogbo ẹ̀, wọ́n ń wọlé, wọ́n ka mọ́, ó bẹ̀bẹ̀, ẹjọ́ máa nà mí nínú fíìmù. Bá ṣe ń wò nínú fíìmù náà nìyẹn. So ó máa ní òun ara acting yẹn náà ni. Wọ́n ká àwọn mọ́bẹ̀, òun bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀. It is what it is going along with the concept title of the movie, which Baba Ijesha have an evidence of where she was telling him. Baba Ijesha have an evidence to show that both of them were dating, that òun break up pẹ̀lú ẹ̀, she's a cheated lover. Ṣe ti rí pé ọ̀rọ̀ yẹn Èmi ò mọ̀ o. Let's move on.
Thelma's Style is here to ease your gold shopping. Your gold, brand new gold shopping. They are here to ease it for you. They deals in different brand new 18, 22 and 24 karat, brand new karat gold. They are also into jalabias for the men and abayas for the women, and equally also into beautiful turkey wears that are imported. They are so easy to deal with. And what makes them stand out is their installmental payment plan. That is, you are free to choose whatever design you want your gold to come in, whatever gram you want it, just choose your design. Tell them the gram you want it to come in, and then start your payment plan. You see, so easy. That is what makes them different from the rest. And they are equally affordable. Their grams are at cheaper rate at the moment. Contact Thelma Styles. They deliver worldwide. Thelma Styles òun ló lè ṣe é. Wọ́n wà into brand new gold, grow gold tuntun, àwọn 18 karat, 22, 24 karat gold. Òun ni nǹkan tó wá jẹ́ kí wọ́n yàtọ̀ sáwọn ẹlẹ́gbẹ́ wọn ni wípé wọ́n ń ṣe san díẹ̀díẹ̀. Ìyẹn túmọ̀ sí wípé ṣáà ti choose gold tó fẹ́ rà, tó bá ní design tó fẹ́, choose gram, exact gram tó fẹ́ kó wá, kó o dẹ̀ bẹ̀rẹ̀ láti máa sanwó ní san díẹ̀díẹ̀ títí o máa fi san tán. Nǹkan tó jẹ́ kí wọ́n wà different nìyẹn fún gbogbo àwọn ẹlẹgbẹ́ wọn tí wọ́n jọ ń ta gold. Wọ́n tún máa ń ta àwọn beautiful turkey wears, àwọn àbáyà fáwọn obìnrin ni, àbí àwọn jàlábíà fún àwọn ọkùnrin ni. They deliver worldwide. They are tested and trusted. You can contact them on this phone number, +1 347 279 2078. I'm going to drop their phone number down below in the comment section, or you can call me to get their number. Thelma Styles òun ló lè ṣe é.
The ex-girlfriend of ìyẹn Pastor Sulaiman, the allegedly ex-girlfriend of Pastor Sulaiman, posted some things, and let me read what she posted. In fact, she shared all the bananas of Pastor Sulaiman. She wrote, so after Pastor Sulaiman blocked me, I can't tag in. Pastor Sulaiman succeeded in luring me into a relationship, said he already divorced his wife, just wanting to find someone else before doing it in public. A while after he invited me to Lagos, he poisoned my drink, and after I survived it, it got back to Canada. He started calling me. I got back to Canada and he started calling me like nothing happened. In fear, I had to screenshot us, and I have his banana, his bonla too. I'm grateful God saved me, and I want Nigerians to know that we must stop trusting these older generations because they blind us with flashy things. This is the problem we are facing right now. This kind of person is stealing destinies. That is why we are all suffering in Nigeria, excluding me. Most girls with money and depressed. Most girls with money are depressed. Please, let's not wait till people start killing themselves. Money is not happiness. That is what the lady posted. She continued and posted a lot of ìyẹn oko Pastor Sulaiman, ọyàn tòun náà fúnra ẹ̀, ibi tó ti ń ṣe fídíò call, bóyá wọ́n ń ṣe wọ́n kíni o, kò tiẹ̀ yé wa, bóyá wọ́n ń tọwọ́ bọra wọn ní kinní ni o, wọ́n jọ ń bára wọn sùn lójú kinní. Ó ṣáà post gbogbo ẹ̀ ṣá, gbogbo ẹ̀ fọ́tò yẹn. The picture is with us, so we have grabbed it when where we saw, we grab it ní o. But then, yeah, she said that is allegedly Pastor Sulaiman kìíní. Ah, okó yìí tóbi díẹ̀ o, I don't, but wait, why is this lady coming? This scandal, when that scandal happened then, everybody was rooting, fighting for her. She suddenly went back and apologized and said everything is a lie. I mean, you cannot, I don't, Stephen, like we the public, we the Amebos online, we are no longer interested in your matter again. When this matter happened, many people were supporting you. Many, some were against you, fine, but many was on your back till you went back and came out and changed the story and said you were lying and said everything was a lie. But in your defense, you claim he gave you money. You know, we can easily say, I saw your interview with Sister Maureen. You collected money, but he did not pay you the money finish. Now, this one you are coming out again to open something that we've all forgotten. You told us you were lying then. So you cannot come out again to emotionally drag us back again. I mean, you should have moved on. Tẹ́ bá pera yín Christian, ṣé kò sí forgive ẹ̀yin tẹ́ gbé religion sórí gan? Mi rò pé forgiveness wà ní dictionary yín gan sef. Anyway, kò kàn mí torí mo ṣe religious but kò kàn mí. But anyway, I see no reason why you are coming out again, and then now you're coming out to be sharing his nude. It's like, what's sharing your nude and his nude with you together? Why? What for? What point are you proving? To whom are you proving the point to? To whom are you proving the point to? What point are you trying to establish in doing that? This matter has gone. You came out to say your truth. Many people supported you. Later, you came out and said you were lying. After, maybe he came to you, he promised you money, he gave you money, you went to church, you did video there and said you were lying because he gave you money. Then you went back and then he didn't give you complete money. The remaining money, the balance he didn't give you. We can easily say maybe because he didn't give you the remaining balance is why you're coming out again. Because I see no reason why you're coming out again. I guess you did this because you went to Sister Maureen to grant an interview speaking about it. But you collected money. You came out to say your truth. Then went back to say it's a lie after you collect money. He didn't give you the remaining money balance. You are coming out again now. Don't drag us back. We've supported you then till you slapped us and said you were lying. So we cannot be dragged back again. We have moved forward. Whatever reason why you are coming out to be doing this, to me, it's totally not relevant. Nobody cares. Honestly, nobody cares. Except only the congregation, the gullible ones that are following him. Other than that, majority, 99% does not even know it existed again. It's a past tense. Let it be in the past. Did you get it? Let it be in the past. But for those of you that want to see the gbonla is a big one, oh. Tẹ́ bá rí okó yẹn, it's a big one, oh. Abi this Stephen want another girl to go because that banana is a big one. I think maybe she purposely posted it so that girls will see pé ah, bọ̀bọ́ yẹn ní okó lọ́wọ́, jẹ́ kémi náà lọ dó okó ẹ̀. Ó dà pé I think she purposely want to set Sulaiman up so that many girls will see that banana and will go and say, to lure him to shikini, to do tisi with him so that they can catch him again. Abi so that he can, when it comes to Punani, Pastor Sulaiman is very weak. He's very weak. I think maybe she did it on purpose so that many girls will be rushing him now. And he that is weak again when it comes to Punani will just be falling, falling. And then this kind of story does not leave this man. It's always anything that has to do with Punani is always trending in his favor. I don't understand. If you see that banana, mo ń rọra yọ ọ sọ ni torí tẹ́ ẹ bá rí okó yẹn. If you see, ah, Sulaiman, you get gbonla o. If that is allegedly your gbonla that Stephen posted o, you get gbonla o. Ah, you get gbonla. Tẹ́ ẹ bá rí okó, ah, ah. Stephen, so that is the banana you were collecting. Abi you are stylishly missing that banana ni? Because I don't know why you are still keeping that picture safe. You are still keeping, ah. But even Stephen himself is a beautiful lady. If you step, ah, tẹ́ bá rọyún ẹ̀, ọyún ẹ̀ dúró déré ni o. If you see, ah, I don't know. Pastor Sulaiman wife, ẹ kú enjoyment o, that your husband gbonla. Ah, okó yẹn le ká má parọ́. Okó yẹn tóbi. Ah, okó yẹn tóbi. Okó, ah, tẹ́ bá rí okó ẹ̀, ah, ẹnu mi kọ́ lẹ ti gbọ́ o, èmi náà rí gbọ́n bì kan ní àmì ẹ̀bọ ni mò ń ṣe. Ẹ já tẹ̀síwájú. Maybe tomorrow I will bring about Mercy Aigbe matter. Ó tó, ah, àmì ẹ̀bọ yẹn pọ̀, eléyìí náà tó. For those of you that will come that you want to collect all this picture, ah, Please, me, I need data. Data mo fi ń send gbogbo àwọn amẹ̀bọ yìí, àwọn fídíò àti picture o. I need data. Be ready to give me little data o. Unless somebody will have dashed me the data before you message me so that I will not need it again. But you can help, you can support SMC Arewa with data too, please. You can. It's not easy. It's not easy if it's this gbonla. Ah, ebi gan mo rí gbòǹlà yẹn ṣe mo ń ṣe mo lọ rárá mo mi mo lọ sùn nítorí irú àwọn okó tíyàn fi ń lálàá nìyí tẹ́ bá rí okó yẹn. Ah,